Lovers, àsùnjí o, bóyá kẹ́ ẹ ní nice night, ó dàárọ̀.
Ṣùgbọ́n ikú yìí kò ń ṣe pé lásán lọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ikú yìí kò ń ṣe pé lásán lọ̀rọ̀ ẹ̀. Gbogbo ohun téèyàn bá ń ṣe láyè kó tẹra mọ́. Tó bá jẹ́ àdúrà la mọ̀ gbà, kó ní kálukú tẹra mọ́. Ṣùgbọ́n àdúrà ló ń gbà, agbára kọ́. Fún gbogbo ọ̀dọ́ ni mò ń sọ fún o, àtàgbàlagbà àtọmọ kékeré. Gbogbo ibi téèyàn bá ti mọ̀ pé òun sáré tó ń forí ẹ̀ pamọ́ sí, kó má dúró, torí ọ̀rọ̀ ayé gan ó lágbára díẹ̀. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mì, torí tá a bá ṣe wà nú ayé, à máa sáré ayé. Tá a bá ṣe wà nú ayé tá a wà, àjọ máa sáré ayé. Kọ́lọ́run ṣàánú wa. Máa ń sọ fún èmi, a máa sọ fún yàn pé ẹni tí mo lè gbà fún lẹni tó lè mú sánmọ̀ ìdó bí àbá ìṣe mú dúró. Ẹni tí ò bá lè mú dúró, èmi àti ẹ̀ náà ṣe jọ ń sáré ayé ni. Borí ẹ̀ tá a bá ló lọ́wọ́ ayé náà, à ń tanra wa jẹ ni. Tá a bá dààmú wọ Ọlọ́run ni, à ń tanra wa jẹ ni. Ṣùgbọ́n gbogbo ohun tó bò ó ṣojú Ọlọ́run. Òun ti wà ń pò tọ́ báyìí. Ẹ olóòtú kò tí ì yé yín. Ṣùgbọ́n pé àwọn ará àwọn tí Ọlọ́run kó kọ́kọ́rọ́ lé ayé lé lọ́wọ́ yìí pé wọn ò lè dára kan, irọ́ ni. Àrà tó wọn náà lè dánú ayé. Mo tún dúró lórí ẹ̀. Ṣùgbọ́n mo ti sọ tẹ́lẹ̀ pé a sì ń bẹ̀. Ọlọ́run ni ó yé, òun náà dẹ̀ ti wà nípò tọ́. Ṣùgbọ́n ikú yìí kò ń ṣe pé lásán lọ̀rọ̀ ẹ̀.
Nǹkan tí mo kàn rí nínú, torí òun gan kọ ewì kan tó kọ orin tí wọ́n ń lò lórí kínní, ó rí bí ẹni pé nǹkan yẹn ó ti mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Ó ti yí padà kúrò ní ìlànà ìbílẹ̀, ó ti di onímọ̀lé. Èmi ò tiẹ̀ mọ̀ sọ di mùsùlùmí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ewì rẹ̀ kan tó kọ, tó ń sọ pé bíkú bá pagbe tó parọ́ ó ní àti ṣe ń tá a gbọ́dọ̀ ṣe, àti ní tá a gbọ́dọ̀ nà, àti hùwà, ó ń sọ nínú ewì yẹn níbẹ̀. Ó túmọ̀ sí pé ó regret action láti yí padà sí ìmọ̀le yẹn. Ó sì ń bẹ̀bẹ̀ nínú yẹn náà ló ti pẹ́. Ẹ bá níbẹ̀, ẹ bá níbẹ̀ Òdùmarè, ẹ bá níbẹ̀ Òdùmarè.